Everybody, we are here to make you happy. I say we are here to make you happy. We are here to turn your sorrow to happiness. Hello, ẹ̀yin tí wọ́n làbákà wá sí ajíwálá lábúlé gbà. Yeah. To turn your sorrow to happiness. Hello, everybody. Àjíbọ́lá làbákà rẹ̀ tí a lábúlé gbà yìí wá. Ẹ̀yin tí bá wa sí àkàbà jẹ́ ká sọ̀rọ̀ yìí. Ẹ ṣe wá. Ẹ̀yin jẹ́ ẹjẹ́ tí làkàtà ìmọ̀lẹ́bùjì bá bá bá. Ẹ̀yin jẹ́ ẹjẹ́ tí fátíà fújì. Káńsù náà ní aláàbí akẹ́wàjẹ́ ọba sọ. Hello, everyone. Hello, everybody. We are here to make you happy. I say we are here to make you happy. We are here to turn sorrow to happiness. Hello, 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 ìtura. Akéyìn ọlọ́kùnrin lóbìnrin alábí lọ́mọdé lágbà. Onílé àtàlejò alábíà. Happiness. Bá a bá ṣe rí ni la ṣe máa ń forí jíbọ́ lábàṣọ́ wá. Bá a bá ṣe rí ni jíbọ́ la ṣe máa àdírẹ́sì. Ojúlé máa tó ẹnu. Ìdodo tẹ́rìn yẹn jíbọ́ lábàṣọ́ wá làwọn àgbàlagbà. Tọ́mọ tó ń sọ jíbọ́ wọ́n lóun ní ìdajì ara kókè lábàkàmì àlábí látòrí wa. Ewo bàbà ìbá dáàbò. Ìrínisí ní sọ́ni lọ́jọ́ àbílà àbáyá Yorùbá. Ipò àgbàlagbàgbà ṣé tẹnitẹni jí wá èkìsà ní tọ́tọ́ ara mi. Aláṣẹ Ríà Entertainment. Olùgbàyè gbọ́ngàn lórúkọ ẹ̀. But tá a bá tó sọ pé ìnagijẹ nìyẹn jẹ́. Tá a bá ní àwọn throw question síta Jíbọ́lá pé tá a bá fún yàn nínú kíjẹ́ olùgbàyè. Kí lorúkọ tó ń jẹ́ gangan bá ṣe? Ẹ jẹ́ àthrow question ẹ̀ síta fún December. Káwọn gbé price lóríṣiríṣi sílẹ̀. Ìrẹsì òróró, ẹran Jíbọ́lá tọ́kí, ẹja pẹ̀lú òkúpe Jíbọ́lá Pasuma, ẹran àgbo pẹ̀lú màlúù kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹni tó bá ti jẹ.
Pé ìnagijẹ nìyẹn èké. Ẹjẹ́ àwa tí ó question síta Jíbọ́lá fún gbogbo ayé. Ẹni bá mọ ẹni tó ń pè lólùpayọ̀. Kí ni gbogbo orúkọ tó ń jẹ́? Òróró, ẹja, ìrẹsì, ògúnfe, tọ́kí, àgbò, màlúù. Ẹni bá ti jẹ kúnlẹ̀ lábàgàmì Àlàbí òtìṣọdún. Olùpàṣẹ ní ìwọ̀n pè. Ìṣògbà ọkà ọ̀gá lówó tí wọ́n sì ẹ̀dá tí mẹ́ẹ̀ tí ń dọ́sùn kúnlẹ̀ làbàgà àlàbí tó kó. Ọ̀gá lówó, banking manager, báńkà lọ́mọ. Ọ̀gá lówó làbàgà tí wọ́n ṣe entertainment industry ìbá àwọn sí tó kó. Àwọn ti gbé mọ́sílá oṣù owó ọkọ̀ Yẹtúndé aláṣẹ rí àìdátẹ́rẹ́ ó ní ìfẹ́ sọ́bọ̀ jíbọ́ lábọ̀ màá sọ ní 15, ó ní 15 of December kí n tó sọ gbogbo tó rú rúrú nínú mi kúnlẹ̀ lábàgàmì Àlàbí orin lọ́wọ́ kí àpàdé ní 15 wá sí òdodo wá sí olólùwà ìyá wa. Ẹ̀yà bá sí àgbẹ̀bá jẹ́ kúnlẹ̀ làbàgà ọmọ òtí yé ẹjọ́ àwọn tèmi fẹ́ jó ṣùgbọ́n oníhùn bíi méjì bíi mẹ́ta tí mo fẹ́ sọ jí wá. Mo kàn fẹ́ kẹ́ ẹ̀ lísì for a few minutes kó tó ní bá bẹ̀rẹ̀ sí ní jó, torí tíjó bá ti wọra bá so a ò ní létí àti gbọ́rọ̀ mọ́. Wọ́n máa ti létí gbogbo ọlọ́kúnlé àbágàmì Àlàbí orin lọ́wọ́. Tálùjọ bá ti wọra ní àbágàmì àti àní gbọ́ kankan mọ́. Àti onírúurú òde ni alówó lè fi pa àfọwà babalájí ọ̀gá ńlá rẹ̀. Ẹ dákun ẹgbọ́n, kò síbi tí èèyàn máa dé lọ́jọ́ ọjọ́ kan bá ṣe. Wọ́n á béèrè bó ṣe bẹ̀rẹ̀. Ó dàbí f f f rẹ́kọ̀dù tí mo ṣe jáde jí wá. Tí mo ní tán ní ayé mi kúnlẹ̀ lábàkàmì Àlàbí olú ọmọ. Kúnlẹ̀ kúrò gbàjọ́ ní tó dé hàn. Bá fún di nìyà. Ibi kan ló ti bẹ̀rẹ̀ Àlàbí ọlọ́ọ̀bá